Ṣé ẹ lérò pé bàbá ò máa ti ń lọ ni? Bàbá gan ti jáde sọ̀rọ̀. Bàbá ti pe àwọn àáfàá pé kí ló dé tẹ́ ń fohùn bàlú yín jẹ́, tẹ́ ń spíìdì tí ò dáa, ẹ ní ò dáa, ẹ sì máa ní kónítọ̀hún tó padà wá sórí àga. Ó nílùú yín ni tán bá ní kán dín báńdíìtì kù tàbí pé kán dín nǹkan kan kù, ẹ mọ̀ ní bẹ́ẹ̀ kọ́. Ó yá. Ṣe lérò pé Tinubu gan-an ọkàn wọn dùn sí gbogbo bí wọ́n ṣe ń pààyàn yẹn ni? Àní ń gbà bàbá àáfàá ńlá kan, ó sọ̀rọ̀, ó ní pípa etí pọ̀ jù, ẹ dákun, kí làwọn ṣe? Buhari sì ní kan yọ. Ǹjọ́ sọ̀rọ̀ rí? Ṣé Buhari sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí rí? Bàbá yìí ó mọ̀ kọ́ bẹ́ẹ̀ dìbò fún, bẹ́ẹ̀ dìbò fún, owó yín kọ́ ní wá mọ́ sí ọ. Gbogbo randíran rẹ̀ ti di nǹkan wọn ò lè ṣe rí. Ikú nìkan ló ṣí tiwọn ní ìsìn. Ikú tẹ́ ẹ bá gbọ́rú pẹ́rú àwọn eléyìí ya olòṣì, ikú ni. Owó yín kọ́ ló bẹ́ẹ̀ dìbò fún, bẹ́ẹ̀ dìbò fún, ó ti di dandan bó ṣe sọ̀rọ̀ yìí. Ṣé ẹ lérò pé yóò bẹ̀rù yín ni? Ẹ̀yin àti bo yín aláwòde yín, ẹ̀yin ìzálà. Ẹ dẹ̀ ń gbowó, ẹ ń purọ́ gba owó mọ́sálásí pé ẹ fẹ́ kọ́ mọ́sálásí fáwọn ọmọ bá dí àwọn ọmọ àlùmọ́jì. Àtijọ́ wọn ti ti àwọn ọmọ ọlọ́mọ mọ́lé tó ti pa ìmí inú wọn tẹ́ ẹ nìkan lọ́ọ́ máa pariwo kán máa gbé fúláàgì Russia sókè. Àtijọ́ náà ní ẹ̀yin ìzálà ti di ẹni òfò. Orí àwọn ọmọ yẹn dẹ̀ jà yín, ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn jà yín, àwọn ọmọ wọn ò sì sí mbẹ̀. Gbogbo bí wọ́n ṣe ṣe ráyọ̀tì nígbà yẹn, kò sọ́mọ àáfàá ìzálà kan bẹ́ẹ̀. Àwọn sì náà ti gbogbo àwọn ọmọ àlùmọ́ńjìrì yẹn, kò sọ́mọ Fúlàní nínú wọn. Àwọn ọmọ Haúsá ló kún bẹ́ẹ̀ pátápátá, àtàwọn ọmọ kéékèèké Christian tí ń tẹ̀lé wọn lẹ́yìn, tí ìtún ṣe mùsùlùmí tọ́jọ́ jẹ́gbẹ́ kan náà. Wọ́n pa mí inú wọn. Àsìkò ìgbà táwọn ọmọ yẹn wọ́n ti fi wọ́n ṣépè pé bí wọ́n báwo ṣe máa lò wọ́n kúnnú. Ijó àwọn ọmọ yẹn róore ọ̀fẹ́ tí wọ́n tì wọ́n mọ́lé tán gun pléènì lọ́ọ́ lu wọn. Ijó náà wọ́n ti bọ́ lọ́wọ́ àwọn ìzálà amúnisìn. À ń kàn níjọba ní múnisìn. Ìzálà amúnisìn ni wọ́n. Amúnisìn ní ìzálà. Àtijọ́ náà èpè wọn ó ti dà lé wọn lórí látòrí àwọn ọmọ yẹn. Ṣé ẹ mọ̀ pé Very Dark Man ló fariwo ta? Kèfèrí tó nìyẹn o. Ẹ̀yin sì taari àwọn ọmọ ọlọ́mọ sínú ikú. Ẹ wá ní Kírísítẹ́nì lọ rojọ́. Kò ṣe ní rojọ́. Aláwo dé irun tẹ́ ẹ lẹ́ǹkí tẹ́ ẹ pera yín ní ìzálà. Àwọn ìzálà òfò. Àwọn ẹni tí ò gbà Haúsá máa máa translate ẹ̀ fún wọn. Ẹni bá gbá Haúsá kó dákun kó translate gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, èyí tẹ́ ẹ̀ bá gbọ́. Ẹ lọ sórí kinní ibi tí bàbá ti sọ̀rọ̀ lóyìnbó, ẹ lọ gbọ́ tí bàbá fẹnu sọ. Ọmọkùnrin translate rẹ̀ lédè Haúsá fáwọn èèyàn rẹ̀ ni. Ó yá, irú àwa báyìí, ànínú mi dùn, ìǹkàwé, ìǹgbé èbó lọ títí mo gbá Haúsá, mo gbọ́ international language. Èmi náà sì fi wáyà yín, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀kàwé, tẹ́ ẹ lẹ́ẹ̀ka kéwú. Èmi náà fi nà yín lẹ́gba dáadáa tí màá fi tú àṣírí ẹ̀yin olòṣì burúkú tẹ́ ẹ lọ gba wèrè mẹ́sìn wá. Ìlú Saudi tẹ́ ẹ lọ gba sádàkà yálà. Àwọn yẹn gba kèfèrí mára, wọn ò pa wọ́n pakúpa, wọn ò ṣe kán. Mùsùlùmí yín náà, àwọn wèrè tó wà ńbẹ̀ náà ni à ń lé mùsùlùmí lẹ́lẹ́ kò mọ́ra wọn ńbẹ̀. Àṣetáni wà pẹ̀lú wa tí í ṣe ìzálà láfíríkà. Àwọn ń lọ lẹ́ẹ̀kọ́ mọ́, à ń lọ lẹ́kọ̀ọ́ mọ́kúta aláǹlẹ́kọ̀ọ́ má ṣètáni. Àwọn ìzálà ló kó fíìtì, àwọn ìzálà ló yá mọ́ lẹ̀ lóko. Ká tó lọ Mọ́kà, ẹ̀jẹ̀ àmọ́ tẹ́ ẹ bá fẹ́ kádùá yín ó gbẹ, ẹ máa lẹ àwọn ìzálà, ẹ máa lẹ̀ wọ́n lóko. Ẹ jẹ́ kíkiní yìí ó yíká, ẹ dákun kí gbogbo aráalé ó gbọ́. Àwa dé Mọ́kà tá a lọ lẹ òkúta lásán tá a rí tó wà nù ẹ̀. Àwọn èèyàn alùsìkà, Àṣetánì Lucifer tí wọ́n pera wọn ní ìzálà, kọ́mọ má respect òbí. Ẹ má ya fọ́tò, wọ́n sì gbé microphone sẹ́nu. Ẹ má gbowó, wọ́n sì lọ rèé gbà, wọ́n lọ gbà wọ́ọ̀dù, wọ́n gbowó. Wọ́n wá ń dọ́jì fọ́tò títí tí wọ́n sọra wọn dẹyẹlé ṣùgbọ́n àwọn olòṣì òpùrọ́ òṣì. Wọ́n purọ́ ju àwọn lọ lẹ òkúta lásán lóko ìpàṣẹ̀tánì ni. Àṣetánì wà nínú ilé yín lẹ́yìn níwájú yín, ẹ lẹ́ lóko ẹ̀ tó lọ mọ́ kàkàdúrà ò gbà. Àṣírí yín wá tú lọ́tẹ̀ yìí. Orí àwọn àlùmọ́ńjìrì ti mú yín. Orí àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ń ṣe wáàsí òfò fún, tẹ́ ń ní kán máa lọ béèrè iye òòṣà tó wà nílùú wọn, orí wọn mú yín lónìí. Orí wọn mú yín, àṣírí yín ti tú. Múfútì Ìwó, ìwọ sì lèmi ó máa pariwo jù torí ìwọ ló ń tú bí ejò. Àwọn yòókù ti mẹ̀bi wọn lẹ́bi. Ìwọ ló ń tú bí ejò, ló ń tú bí ejò. Àwọn ọmọ mùsùlùmí wọ́n tì wọ́n mọ́lé. Olórí burúkú Gúmi kò jáde, kò sọ̀rọ̀, Bàlálà ò jáde, Salisu Gombe ò jáde. Àwọn olòṣì wọn jẹjẹjẹjẹjẹjẹjẹ inú aboyún ọlọ́dún kan gan-an wà láyé, inú wọn ò tó bẹ́ẹ̀. Tí Rabiu Gombe àbí Salisu Gombe ni tí ń rù kiri, olòṣì onípansọ́kọ. Wọ́n pera wọn ní zàálà òfò, àwọn àjọ burúkú. Ẹ gbọ́ bàbá gan, ó ti sú bàbá. Ẹ̀mí yẹn ti pọ̀ jù tí ń bọ́ tí ń jáde, kì bá jẹ́ kódà kì bá jẹ́ mi wèrè. Ààrẹ ni tí ń ṣàánú wèrè tí wọ́n sì fárun rẹ̀, tí wọ́n ṣe gbogbo ẹ̀, tí wọ́n tún mú wọlé. Ẹ̀yin olórí burúkú kan wá sọ pé ńgbà náà irun wọn ò dọ́gba mọ́ ti yín. Olórí burúkú yín, ṣókó yín àtẹ̀pọ̀n yín lẹ́ẹ̀fi ń rùkú ni àwọn olòṣì. Ṣùgbọ́n wọ́n mọ abẹ́ obìnrin torí bọ̀ wáàsí wọn nu, wáàsí wọn nu. Àbúrò yìí mọ́ wóyá wá gbọ́ ìpínlẹ̀pin kú ọ̀rọ̀ tí máa sọ fún yín. Ẹ wá gbọ́ ẹ̀sìn yín níta. Ẹ̀yin ni ẹ tako gbogbo èèyàn. Nonsense. Yẹ́rìmọ̀ yí ọmọ òfò, òbóde ni, òbóde ni. Ìmúrani ẹlẹ́hàá ń bu ọwà sọ́tún ti gba Amẹ́ríkà lọ ni, kì í gbé sá jáde tìlú bá ti dàrú bá yóò sá ni, yóò gbọ́n pásítọ̀tù lu ẹgbẹ́ ẹ̀ẹ́dẹ̀ ń sọ pé kèfèrí lónìí lónìí ìlú èbó lónìí gbogbo ẹ̀ ní abẹ́ kèfèrí ní Donald Trump ìlú rẹ̀ lẹ́sìn sá lọ tẹ́ ń lọ forí pamọ́ sí ẹ̀ máa lọ jẹnu wúyẹ́wúyẹ́ lẹ́sìn wá sí. Ó yá àbúrò yìí mọ́ ẹ bóde Ìmúrani ẹlẹ́hàá. Donald Trump bó bá ti wọ Amẹ́ríkà ni ó lè padà, má ṣe lé Gumi Saudi ni ó léwu náà.